Square, Atan in Ijebu North East Local Government was agog as Itesiwaju Ijebu Helping Hands Foundation, a foundation established by a son of the soil, Oladeinde Yusuf, to assist the less privileged in society, promote social justice and foster equality amongst all, recently held a program tagged Generosity Feast, a program where over 250 widows picked across communities in Ijebu North East Local Government were empowered.
Ìyọ̀nà lẹ̀ ń pa ẹ̀ ní pàtẹ́wọ́ ọ̀bànújẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run Olódùmarè. Ọkọ̀ ọjà ìwọ̀n lásán wà láì.
Àwọn ẹ̀bùn rabandẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ẹ̀bùn wẹ̀rìmọ̀ wẹ̀rìmọ̀.
Ẹni bá dìkú kù tó bá náwó ẹ̀ sí ni bí nǹkan bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yóò fún wa.
Ga Ọlọ́run Bàbá ní orúkọ Jésù, Ọlọ́run gba ọpẹ́ wa. A dúpẹ́ fún ìrìn àjò tí ẹnì kọ̀ọ̀kan rìn débi láyọ̀ àti àlàáfíà. A dúpẹ́ fún ojú ọjọ́ tó dára tẹ́ ẹ fún wa.
Alága ètò fún ti ọjọ́ òní.
Ọjọ́ tòní, Honourable Kẹ́hìndé Ọ̀tẹ́lẹ̀yẹ.
So the recipient for third position.
Ọ̀hún àmọ́.
Leader scholarship examination. Náà ni wọ́n bí àwọn ọmọ tó kù. Ṣùgbọ́n tí ọmọ bá ṣe dáadáa, ẹ jẹ́ ká máa ṣe.
Àjànàkú náà sọ pé mo rí nǹkan fìrí.
Mo rí nǹkan fìrí.
Ẹni tí ọba sì parọ́ náà sọ pé lẹ́yìn o.
The banner of Ìrẹ̀wọ̀ community land, bàbá wa Ẹlùjà. Ní kábíyèsí, kábíyèsí, mo kí bàbá wa Ọládẹ́yìndé Yusuf tí a sì ń retí wọn. Mo kí gbogbo wọn, ẹ káàbọ̀ sáàrin wa. Èyí náà ní jẹ́ ẹni abẹ lọ́wọ́ ètò náà ní pẹ́ bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ̀yin ọ̀gá àgbà pátápátá, gbogbo yín náà ni mo kí.
In attendance were the following: market women, traders, traditional rulers, religious leaders and politicians, as well as primary school teachers and pupils, mainly from government-owned schools in the local government. The event was a testament of the acceptability of the initiator, Oladeinde Yusuf, and evidence of widows and vulnerability to poverty, social isolation, lack of economic independence and stigma which limits their opportunities.
Ẹni tí èlò ló bá mú bá mú mo yóò mọ̀ pé bí pọ̀ bẹ́ẹ̀ nìkan kan téèyàn fi tọrọ ọmọ, ọmọ téèyàn fi sọ fọlọ́ ọmọ Olódùmarè fún gbogbo tàbí nínú ọmọ yìí, òun ló ń dé sàárẹ̀ wa yìí. Aláàánú lọ́mọ, ọmọ tó jẹ́ pé èlò ló bá mú bá mú yóò mọ̀ pé bí pọ̀ bẹ́ẹ̀ nìkan kan Tí èlò ló làbìlàbì kó lè tó fà ọmọ mi lọ́mọ, ọmọ aláàlùbáríkà wọn ẹ máa fún ládùúgbà.
Ẹni tí Ọlọ́run kẹ́ tí ò dájú. Ọmọ ibi tí ń ṣàánú gbogbo yẹn kọ́ lóun pọ̀ máa ṣàánú fún ara rẹ̀.
Ọlọ́run tún máa ṣàánú ẹ̀.
Láàánú gidi.
Olómi jẹ́ àánú lójú, kìí ṣe bí wọ́n ṣe rí Ọlọ́run Olódùmarè náà ni. Honourable Rẹ̀mí Ọ̀nàsọ̀yà. Ẹ̀jẹ̀ ọmọ àbọ̀ alálùbáríkà ọmọ rẹ̀ máa wọlé Ládèdè Yusuf Àbọ̀ẹ̀mẹ̀ dídì ó ní àlùbáríkà òní ṣubú dànù. Ọlọ́run wà pẹ̀lú rẹ̀ nínú ẹ̀sìn Islam. A máa sọ fún wọn fa náà hu àkànnà àlẹ́.
Pọ̀ fún wa láti ṣe ọmọ rere kì í ṣàṣẹ.
Ọmọ ogun kì í ṣọ̀lẹ. Bóyá ẹ bẹ̀rẹ̀ gbẹ́rù Olúwa ń bẹ fún wa,
Ẹ tẹra mọ́ṣẹ́ o.
Iṣẹ́ yá ọmọ ogun. Àtẹ̀wọ́ fún orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rẹ́ mi ní kàkà pílẹ̀jì àgbáyọ́ mọ́.
Ìtẹ̀síwájú Ìjẹ̀bú Helping Hands Foundation has reaffirmed its commitment to giving back to the society through its Widows Empowerment and Monetized Scholarship Award Program. President of the foundation, Oladeinde Yusuf, said while supporting government's efforts in welfare and education, agreed that the initiative will bring positive impact to the lives of the beneficiaries.
It's like a dream come true for me. Ó ti pẹ́ tí mo ti máa ń picture ẹ̀ ní brain mi pé ó mi kì í ṣe irú nǹkan báyìí kí n mú inú àwọn èèyàn dùn. Mo ti máa ń ṣe ní kéékèèké kéékèèké. Wà á decide pé ká ṣe ní ńlá báyìí. Ìgbà tí mo wà ní primary five ní Florence Infant School, èmi náà lọ represent Florence Infant School ní same scholarship examination. Lára nǹkan tí Ẹ̀ nìyẹn, because owó mọ́tò pẹ̀lú nǹkan tí mo ṣe mọ̀ bóyá mo tiẹ̀ pass àbí mo pass fún scholarship examination yẹn. Àtìgbà yẹn ló ti wà lọ́kàn mi pé lọ́jọ́ kan in the future, èmi náà á arrange scholarship examination bẹ́ẹ̀, máa dẹ́ empower àwọn students so that, because nǹkan tó ṣẹlẹ̀ ńgbà yẹn, ká ní mọ́mí mi ò dúró dáadáa ni, ọmọ mi ò ní torí ẹ̀ lọ sí school, because I was so confident in myself pé scholarship yẹn èmi ni máa gbà. I stayed home for complete 9 weeks ní pé tí result yẹn bá ti jáde, school tó bá ti ní ó yá, òun là ń lọ. But mo láti padà lọ sí school láti lọ continue ìgbà tí àwọn nǹkan tó ṣẹlẹ̀ nígbà yẹn ṣẹlẹ̀. That's a long story. Ṣé rí àwọn opó ní community, mo wò pé they are our responsibility because àwọn tó yẹ kó máa tọ́jú wọn, wọ́n ti fi wọ́n sílẹ̀. So àwa náà ni ó kù tàbí máa tọ́jú wọn. Mo fẹ́ fún wọn ní nǹkan oúnjẹ. Ráìsì wà ń bẹ̀, gàrí wà ń bẹ̀, spaghetti wà ń bẹ̀, iyọ̀ wà ń bẹ̀, òróró wà ń bẹ̀. Mo tún máa fi owó ọbẹ̀ ní fẹ́ni mọ́mí rẹ̀. Ìlú òyìnbó ni mò ń gbé. Lọ́hùn a máa ń gbọ́ bí ó ṣe le nílé, ó le nílé. Everybody máa ń fẹ́ put blame yẹn on government, but àwa kan choose pé instead àwa fi put the blame on government, kí ni a lè ṣe láti fi support government themselves and àwọn èèyàn wa? Òun ló lead sí nǹkan tá à ń ṣe lẹ́nu. So mo dẹ̀ tún fẹ́ ṣe ẹni tí Ọlọ́run náà bá tún tẹ̀lé fún díẹ̀ tó lè afford ẹ̀. Nǹkan kíkan táwọn náà bá nípa tó lè ṣe, lọ ṣe.
The foundation also granted scholarship to the best three primary school pupils who emerged in an examination earlier conducted by the foundation from over 50 public primary schools in Ijebu North East Local Government. President and founder of Itesiwaju Ijebu Helping Hand Foundation, Oladehinde Yusuf, spoke further on what inspired him in the establishment of such foundation.
I want you all to put your best into it. Okay? And I pray that God will give you retentive memory.
Amen.
So what you need to do is to give your best. To give your what?
Best.
The son of the soil that God has laid into his heart to assist your destiny.
Make sure you read your sentence before any answer.
I'm someone who I believe so much in education. I believe if students are well educated, we would have a lot of limited problems in the country. And when kids are educated, we are creating a brighter future for the country. So what I'm doing here today is to motivate the kids, appreciate their knowledge as they are the best students in their school. After this exam, we'll choose the best student in the Ijebu Northeast local government. So I believe when other students see students of their age group winning prizes as big as 500,000, 300,000, and 200,000 just because they face their studies, I believe it will motivate them to do better, knowing that they can also win something more than that and do great things with the education. So that is simply what we are doing here today.
This is the kind of program we want to support at all times. We want to look up to, because it's a program that brings about development. It's a program that is identifying the talents in this our local government.
And because we have a focus for this local government to move forward, that is why we cannot but support this kind of local government. And the person that is doing it happens to be one of our great son, the person of Yusuf Oladende, and his foundation called Itesiwaju and Itesiwaju Ijebu. So we are coming to give him the support because we believe in his capacity, we believe his tenacity, we believe in his focus for good governance and good development for our children. That's why we are here.
The beneficiaries, Ganiu Ayomide from St. James Anglican Primary School emerged overall winner, Onabanjo Fiyinfoluwa from Muslim Primary School emerged second, and Oluwasegun Daniel from Emmanuel Anglican Primary School emerged third and were awarded 500,000, 300,000 and 200,000 naira respectively.
Ìtẹ̀síwájú Ìjẹ̀bú Helping Hand Foundation. I, Honorable Odeneye Kehinde, present this third prize award to, what's it?
Oluwasegun Daniel.
Oluwasegun Daniel. Oluwasegun Daniel. What's the name of your school?
Emmanuel Anglican Primary School, Ìṣọ̀yìn.
Emmanuel Anglican Primary School, Ìṣọ̀yìn. Congratulations.
Yes. Yes, he has built the future of this young chap.
Ìṣọ̀yìn Grammar School
for the foundation.
Àtẹ̀wọ́ ẹ̀yà fọ́tò ẹ̀yà pẹ̀rẹ̀ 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 pẹ̀rẹ̀. Congratulations.
Thank you. Second position.
Yọ̀ mọ́ wa, ọmọ kòkòrò ní gbogbo wa. Ìṣọ̀yìn nílùú àwa, Ìṣọ̀yìn àwa fẹ́ ọ yéye. Kò sí ìlú kan tó lè dàbí ìlú àwa nínú gbogbo lórílẹ̀ ayé.
And the merciful. Ọlọ́run á kẹ́ ọ, Ọlọ́run á dúró tì ẹ́, wàá dàgbà, wàá dògbó. This is just the beginning. Oríṣiríṣi award, oríṣiríṣi scholarship ló máa gbà. Wàá jèrè ara ẹ̀, àwọn òbí ẹ̀ á dé jèrè ẹ̀ lágbára Ọlọ́run. Wàá wá wúlò fún orílẹ̀-èdè Nàìjíríà. Owó ò ní pa ẹ́, àwọn òbí ẹ̀ dè. One day, someday, ìwọ náà wàá lè ṣe irú nǹkan báyìí fún àwọn èèyàn, wàá dẹ̀ rántí ọjọ́ ìlú sí rere lágbára Ọlọ́run lọ́la láwọ́láwọ́lá kò wá bá ní ìlà ìlà ìlà.
The recipient of this award will go home with a check of 300,000 naira. Courtesy Ijebu Helping Hand Foundation. The Doubting Thomas, you must have known now. It is real.
St. James Anglican Primary School, ìlú wo ló wà? Ọ̀rùnwà. Ọ̀rùnwà.
Ṣe rí ọmọ tó gbé first yìí, àti fẹ́ẹ̀ mark tán, àròpá àti rí first yìí. He scored 40 out of 50 questions. So I would also like to add this: aside from owó tí fẹ́ fún wọn, mo fẹ́ monitor pé wọ́n keep up with the standard. So I will be creating a platform through my team tó jẹ́ pé after every year, after every session, mummy wa ṣe ń gbọ́, tí ọmọ yín bá lè máa gbé, tó bá lè máa wà láàrin first to third, tó bá ti mú result ẹ̀ wá, máa fún ní 100,000. As long as I am alive, tí òun náà máa tẹ̀lé parí education mi.
Wọ́n ti ń pín báàgì fún àwọn ọmọléèwé, wọ́n sì ń kó ìwé sínú ẹ̀ fún ẹ má yọ̀wé òun mathematical set àti bíi note. Tẹ́ ẹ bá ṣe ń pè fún wa, ẹ jẹ́ kí wọ́n máa lọ sáyè wọn àbí àbójú.
Nínú jingle tá a gbọ́ lórí rédíò lórí program yìí.
Ogun State Television is here.
Wọ́n ní ẹ̀bùn ràbàǹdẹ̀ ṣe báyìí rí báwọn ọmọ yìí ṣe ń gbé.
NTA náà wà. Àwọn baálẹ̀ wa.
Come down, DJ, díẹ̀ díẹ̀.
Àwọn baálẹ̀. Ọ̀yọ̀yọ̀yọ̀ pàápàá. Ẹ má cross, ẹ má dá wọn lọ́nà. Let them go, please, ọ̀nà àwọn ọmọ yìí.
Ó wá lọ ọ̀gá ẹ̀.
Ọyọ ẹja dá àwọn ọmọ ilé, ẹja dá àwọn ìlú.
Chairman of the occasion, Honorable Kehinde Odeneye, in his address pointed out that the program is timely, especially with the current situation in the country, given the fact that academic excellence is necessary for the development of the society.
Ṣẹ́ni tí a bá rí èèyàn 5 sí 10 tí wọ́n ṣe irú nǹkan tí Dẹ̀yìndé ṣe lénìí, bó tilẹ̀ jẹ́ pé ó lè má lè tán gbogbo ìṣòro wa, ṣùgbọ́n a ṣe díẹ̀ nínú àwọn ìlàkàkà wa. Tàbá rò látọ̀rí president wa Bọ́lá Ahmed Tinubu, ẹ rí i pé every time lè máa gbọ́ empowerment one way or the other táwọn náà ń ṣe tó ń gbìyànjú. Bẹ́ẹ̀ náà ni gómìnà wa Prince Dàpọ̀ Abíọ́dún, every time làwọn náà ń ṣe. Tẹ́ bá wo àwọn House of Rep wa náà àti àwọn senators wa, a rí pé àwọn náà gbìyànjú èyí tí wọ́n lè ṣe. Lẹ́ẹ̀kan sí i, mo kí Dẹ̀yìndé kú oríire pé Ọlọ́run tẹ̀ fi sí ẹ ní ọkàn láti lè ṣe and o tún gbọ́rọ̀ sí Ọlọ́run lẹ́nu, nítorí pé àìmọye èèyàn ni Ọlọ́run ṣe fún tí kò ṣe fọ́lọ́run, ká má tẹ̀ wá sọ fún èèyàn. Ṣùgbọ́n inú mi dùn fún èyí tí à ń ṣe ní èyí. Lẹ́ẹ̀kan sí i, iwájú iwájú ni ọ̀pá ẹ̀bìtì á máa ré sí. Láláì gbà wá ní àkókò, ẹ jẹ́ kí n sọ fún wa pé èyí tí Dẹ̀yìndé ń ṣe lénìí, ó fi ń pe some of us ní ìpèníjà ni. Kò dìgbà tí àwọn náà bá ní millions láti lè ṣe gbogbo ètò ṣe lẹ́yìn. Bó jẹ́ kátó méjì àbẹ́yọ̀ kan làá náà ní, bó tẹ̀ jẹ́ nínú ilé wa ni àbí ní àdúgbò wa. Ẹ jọ̀ọ́, bí ìta ṣe rí lọ́wọ́lọ́wọ́ yìí, àwa tí àwa ń jókòó yìí tí a ní àlàáfíà láti lè jókòó síbí, àwa nìkan la mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ní ebi ti pa kú nínú ní àná, ní ìjẹta, láìmọye ìgbà. Ṣùgbọ́n Dẹ̀yìndé wọlé ni pé bí a bá tẹ̀ láàkà àwọn nǹkan míì, òun ò ní lajúlẹ̀ kí ebi pa àwọn èèyàn òun. Nǹkan tó ṣe ń ṣe, nǹkan tó ń ṣe ní èyí nìyẹn. So ẹ jẹ́ kí eléyìí jẹ́ ìpèníjà fún àwọn kan tí Ọlọ́run fún ní àǹfààní láti lè lọ́wọ́ sí àwọn èèyàn tó wà nítòsí wa àti ní àgbègbè wa. Lẹ́ẹ̀kan sí, lórúkọ Dẹ̀yìndé, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo wa tí a wà níbí lẹ́nìí.
Some prominent guests at the event, including the chairman, Association of Primary School Head Teachers of Nigeria, Ijebu North East Local Government Branch, Educator Wale Bada, shared their thoughts on the impact of the program in promoting education and fostering economic independence.
In fact, the empowerment program, most especially scholarship, is the high point of this program. We are extremely happy because we are teachers and the organizer is marketing our product, is promoting what we are doing. It will take our pupils to limelight and they will be able to achieve their aspiration.
Government cannot do everything. That is why we need people like him. We need more of them. We have been having them and it's not too much. You can see the wonderful things he has done to take care of the widows and even the less privileged peoples. It's a wonderful thing and we still need more of that. We really appreciate him and we pray that God will continue to bless him.
And I really thank him for thinking into that line, to forging into that line, and for thinking about people, how to empower people. Because most of these families which he has given, which he has empowered, they will never forget. No matter whatever they have, it will still go a long way for them. So I pray God that God will continue to bless him, keep him, give him long life in good health, and provide for him and protect him.
Ọmọ tó wá ṣe nǹkan lè rádẹ̀ kì í ṣolówó rárá, ṣùgbọ́n ọlọ́rọ̀ ni. Olówó ọ̀tọ̀, ọlọ́rọ̀ ọ̀tọ̀. Ẹni tó bá jẹ́ ọlọ́rọ̀ á fi ara rọ èèyàn. Irú ẹ̀ ló wá ṣe lé nísìn. Olówó ọlọ́rọ̀ ni. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gidigidi.
Torí what I don't expect kó lè ṣe láyé ló wá ṣe lénìí. Ọ̀pọ̀lọpọ̀ ló ní àǹfààní láti tọ́jú àwọn èèyàn, ṣùgbọ́n ṣe lọ́wọ́ máa akagons ni wọ́n tó máa káwọ́ mọ́ra, kò dẹ̀ ní kó má débi tó máa dé. So àdúpẹ́ lọ́wọ́ kọ́lọ́n kó bá mi lọ́ra ẹ̀mí ẹ̀. Mo dẹ̀ gba aládùúrà fún yín pé ńlá la máa ń bá erin ẹ̀mọ erin ṣe àpé ẹ̀rí kékeré ẹ̀rí ńlá la máa ń bá ẹ̀fọ̀n ẹ̀ ṣàbẹ̀fọ̀n. Gbogbo igi tó bá ga jù ní ẹyẹ ọ̀sìn máa ń dúró sí, ibi tó ga ni mo máa bá lórúkọ Jésù Kristo Olúwa wa.
I want to commend him for this kind of initiative for this local government, Ijebu North East local government, because when I got here this morning, I saw the students and I saw the widower, and I'm very sure all of them, they give them the prize and they presented them the gifts, the food item and the cash gifts. And my prayer for him, for the president and the host, is may God Almighty continue to bless him and his family abundantly.
The awardees and some of the beneficiaries who commended the president of the foundation for the life-changing support expressed their heartfelt gratitude.
I'm so happy. I'm so glad that I came second in the examination. I'm happy. I pray he will not lack promise.
Inú mi dùn o, torí pé ọ̀pọ̀lọpọ̀ ọdún ni mo ti délé ayé tí mo dẹ̀ ìwà dì sí. I was born in 1943, going to 82 years now.
Mo dúpẹ́ lọ́wọ́ bọ̀dá Dẹ̀yìndé Sẹ̀yìndé, yóò dára fún un nítorí pé ó yẹ mi sí, nítorí pé ohun tó tọ́ sí mi ó fún lé mi lọ́wọ́. Lágbára Ọlọ́run, ohun tó tọ́ sí, tó tọ́ sí ọmọ ẹ̀, tó tọ́ sí ìyá ẹ̀, tó tọ́ sí bàbá ẹ̀, wọ́n máa fún un, yóò máa ráàánú gbà ní gbogbo ibikíbi tó bá ti lọ. Aláàánú máa tẹ̀lé, aláàánú ò ní wọn. Bó ṣe ṣoore fún mi, Ọlọ́run á ṣoore fún un. Ìdílé ò ní wó, alágbára máa tẹ̀lé, Ọlọ́run á máa tẹ̀lé, Ọlọ́run á bá ṣe tiẹ̀.
I think we have to commend him for this because as we all know the present situation in the country, for someone to have taken this kind of initiative, such a person demands, requires our commendation and support.
This is just a means of supporting my people and the government in helping the welfare of the people. So that is the main aim of the Generosity Feast.
Oladeinde Yusuf's philanthropic gesture was also recognized by the team of his football academy, FKA Football Team, who were also on ground to support and decorate him.
Representative àwọn kábíyèsí Elése tìlú Elése, àwọn náà wà níbí, káàná ọmọ àbọ̀ wájú báyìí. Please, ẹ gbé bọ́ọ̀lù.
Ìtẹ̀síwájú Ìjẹ̀bú Helping Hand Foundation. FKA Football Academy. Kí ni ìwọ ti ṣe? Kí ni ìwọ fẹ́ ṣe? Congratulations, the president, Ìjẹ̀bú, Ìtẹ̀síwájú Ìjẹ̀bú Helping Hand Foundation. Jẹ́ ẹ ti rí ẹni tí Ọlọ́run kẹ́ tí ò dájú kárí. Ìtẹ̀síwájú Ìjẹ̀bú ló jẹ wá lógún. Ìtẹ̀síwájú Ìjẹ̀bú. Ìtẹ̀síwájú Ìjẹ̀bú.
The Itesiwaju Ijebu Helping Hand Foundation will continue to demonstrate its dedication in promoting education, economic independence and social welfare in the community.
Mama, mama, kí lórúkọ yín? Kí lórúkọ yín?
Chairman, chairman 13.
Àfàlẹ̀ ètòtò torí.